Jẹ́ ká tún kíra wa kú ojúmọ́ o. Ẹ jẹ́ á kí wa kú dédé àsìkò yìí. Ẹ jẹ́ á kí wa bí ojú ọjọ́ ṣe rí jákèjádò tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ jẹ́ ká tún máa kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Tún jẹ́ á kíra wa kú àbọ̀. Ó tó ọjọ́ méjì mẹ́ta. Bí a ṣe ń wo ètò yìí, ẹ bá wa share ètò yìí. Ọ̀rọ̀ tó kàn mí lélẹ̀ tó sì kan gbogbo àwa tá a jẹ́ olólùfẹ́ àtàwa tá a jẹ́ ọmọ Yorùbá òdodo. Ó kan gbogbo àwa tí a jẹ́ ọba àtàwa tí à ń pa àṣẹ nílẹ̀ Yorùbá. Torí ojú ò ní lè rọ́ràn, ẹnu ò ní lè dákẹ́. Bórí fọ́ mi nílẹ̀ yìí, gbogbo wọn ló kẹ́ràn, àtọkùnrin àtobìnrin, gbogbo yín lẹ rógo. Torójú ò ní lè rọ́ràn, ẹnu ò ní lè dákẹ́. Bórí fọ́ mi nílẹ̀ yìí, gbogbo wọn ló kẹ́ràn, àtọkùnrin àtobìnrin, gbogbo wọn ló rógo. Orí ò gbọdọ̀ fọ́ mi, nǹkan kan ò gbọdọ̀ ṣe mí o. Bí nǹkan bá ṣe mí, ẹ̀ ń fẹ́ ká farabalẹ̀ gbọ́ ètò yìí, ká sì mọ àwọn ọmọ àlè àtàwọn ọ̀dàlẹ̀ tí ń bẹ láàrin àwa Yorùbá. Ẹ rí, mò ń sọ láti bí ọ̀sẹ̀ bíi 2 sí 3 wípé mò ń gba ìdúnkookò, threatening wá, oríṣiríṣi ọ̀rọ̀ ń wá lórí òdodo ọ̀rọ̀. Àwọn tó ti ń bá wa bọ̀ láti ọjọ́ tó ti pẹ́, wọ́n mọ̀ pé agbágbé mẹ́ta iná ni Ààrẹ Òpìtàn èyí ló gbé iṣẹ́ tá à ń ṣe lé lórí. Àkọ́kọ́ iná ni ìtàn ní tààràtààrà, ẹ̀ẹ̀kejì náà ni àṣà wa, ẹ̀ẹ̀kẹta náà ni èrò ààbò ilẹ̀ Yorùbá. Nǹkan mẹ́ta tá à ń sọ̀rọ̀ lé lórí nù. Ibi tá a bá ti rí pé ètò ààbò fẹ́ mẹ́ẹ̀, yálà o, ìsọ̀rọ̀ tó lè da ìlú rú àbí tó lè dá wàhálà alẹ̀, tó lè dalẹ̀ Yorùbá rú, àbí kéèyàn pa ìtàn tí ò nítumọ̀ tó lè dá wàhálà alẹ̀, á jáde, á ṣàtúnṣe sí i. Níta gbé ìtàn Yorùbá lé lórí nù. Àmọ́ nígbà tí a bá wá ń rí àwọn nǹkan wọ̀nyí, tá a wá ń sọ òdodo ọ̀rọ̀ lórí ẹ̀ yìí pé bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí ni, tí àwọn kan tí wọ́n wá fẹ́ dọwọ́ bo òdodo, àbí yálà nítorí owó, àbí wọ́n ń bá ọ̀tá Yorùbá ṣe, àbí nítorí tí wọ́n ń jẹ, a máa ń pariwo wọn. Tí a bá wo ohun tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Kogi, yóò bá yàn lẹ́rù. Ní ìpínlẹ̀ Kwara lọ́wọ́lọ́wọ́ àti ìpínlẹ̀ Kogi, yóò bá yàn lẹ́rù. Pàápàá wa tá a rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lókè ọdẹ, a mọ̀ yìí pé nǹkan ti ṣe ọmọ Yorùbá bí wọ́n ṣe pa àwọn èèyàn lọ rẹpẹtẹ ń bẹ̀. Dọ̀là ọ̀sẹ̀ a gbọ́ pé ìjọba ráwọn tó pa àwọn èèyàn wa mú ń bẹ̀ wọ́n. Ààrẹ tó gbé òkú ọkọ rẹ̀ lẹ̀ tí ò rẹ́ni bá gbé òkú ọkọ rẹ̀ tó sì jókòó tì, tí ń wọ̀n ìjọba ìpínlẹ̀ Kwara lépè, tó jókòó tí òkú ọkọ rẹ̀ obìnrin. Wọ́n tó pa ọ̀rẹ́ ọkọ rẹ̀, àwọn méjì náà wọ́n jọ wà ńlẹ̀, tó ní ìsọ̀láre òun ò lè sáfòkù rẹ̀. Ká mọ̀ pé orílẹ̀-èdè tọ́lọ́run bá ti ṣetán láti bínú sí wọn, irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí máa ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ni tá a bá wò, odidi ọba méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n pa ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n pọba nípínlẹ̀ Kogi, wọ́n pọba nípínlẹ̀ Kwara, wọ́n pa ọba nípínlẹ̀ Ondo. Nípínlẹ̀ Ọ̀yọ́ wa ó kàn wá, wọ́n sun ààfin kábíyèsí Asígàngán ná rabaraba, ṣọ́ọ̀kì yẹn ni bàbá jáde láyé lé lórí torí tìpínlẹ̀ Ọ̀yọ́ wa nù. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn èèyàn, pàápàá àwọn tó ṣe pé ńgbà tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ lẹ́lòmíín tó ń rí péèjì wa, wọn ò mọ tá à ń bá bọ̀. Àbáwọn tó ṣe pé ìkórira àbá ìnífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, wọn ò mọ tá à ń bá bọ̀. Mò ń gba àwọn ìpè méjì tó sì ń mú ìdúnkokò wá.
Mo gba ìpè méjì tó sì mú ìdúnkokò wá. Yàtọ̀ sí ìta àti gbọ́ táwọn kan ń lérí lábẹ́nú tí mo sọ fún yín pé ewúrẹ́ wọn ń fẹsẹ̀ walẹ̀ ni, kò sí tí wọ́n fòlówó ẹ̀ sí. Kínní tí wàá fẹ́ di conspiracy tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Lórí kí ló sì fà á? Ìyá tí wọ́n pa ní Ìdó, tí àwọn tí wọ́n sì pa ìyá wọn, tí wọ́n ń fi allegation kàn yí pé Fúlàní ló pa ìyá wọn, pé gbogbo ẹ̀rí táwọn rí o, àwọn Fúlàní ni. Àkọ́kọ́, àwọn rí ojú ẹsẹ̀ màálù ń bẹ̀. I still repeat it, àwọn rí ojú ẹsẹ̀ màálù, àwọn rí ibi tí màálù ti jẹ, tí wọ́n ti jẹ oko ìyá yìí, àwọn sì rí ìgbẹ́ màálù ń bẹ̀. Àkọ́kọ́, wọ́n bá ìyá àgbàlagbà yìí sùn, 78 years, wọ́n bá ìyá yìí sùn kí wọ́n tó pa ìyá yìí, wọ́n sì dù lọ́rùn. Ọ̀rọ̀ wá wáyé ń bẹ, àwọn kan ní àwọn ritualist ni, àwọn elétùtù ni, torí pé wọn ò rí ẹ̀jẹ̀ ìyá yìí lẹ̀. Àwọn tó débẹ̀ wọ́n gbẹ́lẹ̀ nígbà wọn ó du ìyá yìí lọ́rùn. Ẹ̀ẹ̀kejì, nígbà wọ́n pa ìyá ẹ̀ tán, wọ́n wọ́ òkú ìyá ẹ̀ kú òǹbi tí wọ́n pa sí, wọ́n wọ́ síbòmíì. Àwọn tí wọ́n lọ gbogbo ẹ̀ wọ́n witness. Torí nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, àwọn kan àwọn ti górí ìyá yẹn lọ, wọ́n ti yọ gògóńgò rẹ̀ lọ, wọn ò yọ nǹkan kan lára ìyá yìí, nǹkan báyìí wọn ò yọ lára rẹ̀, tọ́láwòrán rẹ̀ wà. Ìgbà ẹ̀jẹ̀ tán níbi gògóńgò ìyá ẹ̀ funfun tí gògóńgò funfun jáde nìkan ló wà ń bẹ̀. Léyìí tó jẹ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbà yí pé àwọn Fúlàní, ṣùgbọ́n àwọn kan wá jáde nínú àwọn èèyàn, wọ́n wá ń tọ́sọ́, wọ́n tètè ń gbà kì í ṣàwọn Fúlàní, kì í ṣàwọn Fúlàní, àwọn elétùtù ọ̀la ni, àwọn ọmọ yahoo yahoo ni. Ibẹ̀ lọ̀rọ̀ ti wá kan lé iṣẹ́ ọlọ́pàá. Àwọn tó lọ tí ń rí gbogbo tó ṣẹlẹ̀, ojú làjà báwọn ṣe rí yìí o, Fúlàní ni. Ṣé Fúlàní ẹsẹ̀ ń bá fipá bá èèyàn sùn? Nígbà mo lọ Àbá Akíndélé, wọ́n sọ ń tọ́jọ́ mọ́rú ẹ̀ náà pé ní agbègbè ọ̀dọ̀ wọn, Fúlàní ti fipá bá èèyàn sùn lóko. Ní gbogbo àgbè àsìkò tí wọ́n ń pa àwọn èèyàn rẹpẹtẹ ní Gàngàn, àwọn Fúlàní ń ṣe tọ́jẹ mọ́ bẹ́ẹ̀. Àwa gbọ́njọ náà jọ tí wọ́n pàyà ẹ̀ dédé àsìkò sínú, mo gbọ́ ìpè ń wọlé. Bí pè sì ti wọlé, mo bẹ̀rẹ̀ sí ní pe àwọn èèyàn. Mo pe igun OPC Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ Gani Adams nídò. Báyìí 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 la gbọ́. Wọ́n láwọn náà ò tí ì gbọ́. Ẹ ṣèwádìí o. Kò pẹ́ wọ́n pẹ́ padà pé òótọ́ ni o. Kóòtù ń wọlé, ààrẹ bàbá bàbá ní máa ń ṣe. Mo dẹ̀ lọ láti lọ kí ló ń ṣẹlẹ̀, láti jẹ́ kí ará ayé ó mọ tó ń ṣẹlẹ̀, kí gbogbo aráàlú ó mọ tó ń ṣẹlẹ̀, torí pé àìsábà rú nǹkan bá nídùú aláwọn ẹ̀ṣọ́ rẹpẹtẹ. OPC igun méjì ní bẹ nídùú: igun Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams àti igun Fáṣẹ̀hùn. Àwọn méjèèjì ń bẹ nídùú. Àgbẹ̀kọ̀yà ń bẹ nídùú. Ẹ̀tẹ̀ tí rí mo tẹ̀ ti gbé ọ̀gá àwọn Àgbẹ̀kọ̀yà wá sí orí ètò. Àwọn hunter vigilante ń bẹ nídòó tí gbogbo wọn sì jọ ń ṣiṣẹ́ papọ̀. Ká tó wá sọ pé wọ́n ti fún wa lọ operation box alámọ̀tẹ́kùn nídòó, a sì láwọn ọlọ́pàá nídòó, aláwọn civil defence nídòó. Àwọn NEPA ti pa náà. Ìyẹn nígbà lọ nínú ìlànà iṣẹ́ wa, ẹ̀ń tọ́rọ̀ bá kàn ó lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀. A gbé àyà sí ojú ọmọ lóòkù, ó sì sọ̀rọ̀. Gbogbo bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀, gbogbo wa la rí. Ìyẹn wá lọ ìjọ náà láti bẹ̀rẹ̀ sí ní gbóríṣi threatening, oríṣiríṣi ọ̀rọ̀ táwọn yẹn sọ. Bí wọ́n ṣe ń sọ lèmi sì ń mọ̀, bí wọ́n ṣe ń sọ lèmi sì ń mọ̀, bóun náà la ṣe ń mọ̀. Etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wa le.
Fídíò yìí go viral, ọdọọdọ Olúbàdàn, ọdọọdọ ìjòyè Olúbàdàn, ọdọọdọ gómìnà, ọkárí ilé, ọkárí oko, area commander wa, gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò DSS ní, ọlọ́pàá ní, Operation Burst ní, Àmọ̀tẹ́kùn ní, vigilante ní, hunter vigilante ní, Àgbẹ̀kọ̀yà ní, àwọn OPC ní, gbogbo wọn náà wọ́n jọ lọ, tí wọ́n sì ya fọ́tò gbogbo àwọn pàǹtí yáì tí wọ́n ń lẹ̀, gbogbo ẹ̀ wọ́n kó. Ọ̀rọ̀ wa ń lọ. Ibẹ̀ láti gbọ́ táwọn kan ti ń pariwo, kò yẹ káàárẹ̀ ó gbé jáde, bá ààrẹ ṣe gbé kinní yẹn sórí afẹ́fẹ́ nígbà wọ́n ń dì í. So àṣẹ̀ṣẹ̀ ń gbé èyí tó tiẹ̀ jìnnà ju bẹ̀ yẹn lọ nígbà lọ sí Aba Akíndélé, níbi tí Fúlàní ti sáàyàn ládàá tó la ọwọ́, tá a lọ sábà Akíndélé. Ẹ ti gbàgbé ńgbà náà. Nígbà Soko Baba ní àbíbo ní bíi Ìṣọ̀kan Estate nídòó local government wa náà ni, lọ́nà àwọn agbègbè Sonsolon, tí àwọn màálù Fúlàní jẹ ẹ̀rùn tí wọ́n ń kú rẹpẹtẹ. Mo pe Mọ̀nsúrù Òṣèlú, olórí àwọn Àgbẹ̀kọ̀yà, òun ló kọ́kọ́ lọ. Nígbà òdìjọ́ kejì, èmi náà tọkọ̀ létí mo lọ. Ojúṣe tiwa nù, a sì ti bá gómìnà lọ bẹ̀, wọ́n káwọn ẹ̀ṣọ́ lọ lóru pápápá tílẹ̀ fi mọ́, a bá àwọn security ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ ni káwọn Fúlàní mọ̀ sọ́sẹ́ fáwọn èèyàn. Iṣẹ́ tiwa nù. Tí nǹkan kan bá wá ṣẹlẹ̀ lórí tó bá ń dúnkokò mọ́ ètò ààbò, àwọn ó dìde, á gbé, á sì tó wá mú fóònù, á bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn. Níjọ́ tá a gbé ọ̀rọ̀ yá ilé ẹjọ́ náà, alẹ́ ẹjọ́ náà la ti ń pe àwọn èèyàn. Mo pe olóyè Mọ́gàjí Akínró, ikọ̀ Àmọ̀tẹ́kùn, nǹkan báyìí la rí o. Mo pe Ìgbòho Òòṣà, nǹkan báyìí la rí o. Mo tó pa àwọn míì, mo pa àwọn míì débi pa pè d'Àbújá, nǹkan báyìí la rí o. Wọ́n pàyà báyìí lọ́dọ̀ wa o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ bóyá nítorí pé sẹ́rí méjì lọ̀rọ̀, ọ̀rọ̀ tèmi gangan ọ̀tọ̀, ọ̀rọ̀ ìlú ọ̀tọ̀. Sẹ́rí tí n bá ti lè jókòó, tí mo ti gẹ̀gùn, tí mò ń ṣe ètò, gbogbo ìwọ̀n ẹ gbàgbé bó ṣe ń lọ. Ẹ mà rẹ Lájí Àbáàsì kọ, ó lè mọ̀ mí personally, ṣùgbọ́n ìhàlẹ̀ yín ẹgbẹ́ gbèsè tá ẹ bá fẹ́ gbé. Àwa wà lórí ọ̀rọ̀ yìí. Wọ́n kó àwọn Fúlàní, wọ́n kó wọn lọ, wọ́n sá àwọn míì àtàwọn tó fún wọn láàyè. Ọmọ Yorùbá, kìí ṣe àwọn tí wọ́n pa ìyá wọn o, kìí ṣe àwọn tí wọ́n kọ́ lọ ọbẹ̀ tí wọ́n táwọn Fúlàní tó sá ládàá lọ́wọ́ o. Fúlàní tó sáàyàn ládàá lọ́wọ́, wọn ò rí mú o, wọn ò rán lẹ́wọ̀n o. Ọmọ Yorùbá kan náà tó lòun wà nínú ẹgbẹ́ kan iná lọ lọ ṣe àdéhùn, agreement, wípé kìí ṣe Fúlàní ló pa ìyá yìí o. Ẹ rí i pé ńgbà mo gbé àwọn ọmọ olóòkú wa táwọn mẹ́ta fi wá ń jọ náà lọ, wọ́n pọ̀ tí wọ́n wà máwọn mẹ́ta ni wọ́n fojú hàn lórí àyà. Wọ́n ń sọ wípé wọ́n ń tẹ́tí àwọn wípé kí àwọn ó withdraw case káwọn lè release òkú, pé bí bẹ́ẹ̀ kọ́ wọ́n fẹ́ mú àwọn lẹ̀ gan yín pé káwọn ó mú fọ́tò àti fídíò ibi tí Fúlàní ti ń pa ìyá àwọn wá, káwọn ó mú wá táwọn fi mọ̀ pé Fúlàní ló pa ìyá àwọn. Gbogbo wa la gbọ́, gbogbo ayé ló gbọ́. Àwọn tọ́rọ̀ kàn nìyẹn. Ojúṣe tiwa, ìlànà iṣẹ́ tiwa ní ká dẹ̀ gbé jáde. Mr former DPO Ìdó, I'm a registered broadcaster, mo register o. Yàtọ̀ sí yẹn, mo joyè lórí tí mò ń ṣe. Tó o bá mọ̀, ẹlẹ́ẹ̀kẹta toró pè mí lánàá ò threatening former DPO Ìdó. Ẹlẹ́ẹ̀kẹta, I have international award lórí tí mò ń ṣe. Èmi nìkan kọ́ lọ fẹ́ bá jà, ó fẹ́ bá gbogbo ayé jà. Ẹ̀kẹrin, oní yàtọ̀ sí pé mo jẹ́ olóyè Olúbàdàn, oníbodè ilẹ̀ Yorùbá ni mí, ó fẹ́ bá gbogbo ọmọ Yorùbá jà. Èmi kò ní téèyàn halẹ̀ mọ́. Tá a bá sọ̀rọ̀ tí wọ́n bá fi allegation kan yàn, èèyàn mú ẹ̀rí jáde. Wọ́n fi kàn wọ́n ní Ìyágànkú ni o, Ẹlẹ́yẹlé ni o. Àwọn ọmọ olóòkú ló fẹnu ara wọn sọ, gbogbo ayé ló gbọ́.
Tí wọ́n ní mo sì ń bọ̀ lórí tẹ́ fi kẹ́yìn náà. Gbogbo ayé ló gbọ́. Wọn wá bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ wa látẹlẹ́yẹ ilé pé a lọ́jọ́ àbáṣì ìtẹ́ gbé wọn tán láwọn ọmọ lóòkú sọ pé a ní pé káwọn lọ mú fọ́tò àti fídíò wá, torí àwọn ọmọ ló fẹnu ara wọn sọ tí gbogbo ayé dẹ̀ gbọ́. Wọ́n tan náà wá padà. Ìtọ́lọ́run fi káwa nù iná ti wá ìpẹ́ pé àwọn ọmọ olóòkú ló fẹnu ara wọn sọ wípé ìtí à ń sọ ní now. Bó wá lọ́rọ̀ ìyá tó wà mọ́ṣúárì, àwọn òrówó, àwọn òdẹ̀rẹ́ nìkankan, wọ́n fà àkáǹtì wọn ta. Ẹni tó lè fún wọn lówó fún wọn lówó, wọ́n lọ gbà ya wọn, wọ́n sì ya wọn níjọ náà. Ṣùgbọ́n kó tó di pé wọ́n gbé ya wọn lẹ̀, ẹnìkan ló ń jẹ́ intermediary láàrin Yorùbá, ọmọ Yorùbá náà ni o, àti Fúlàní. Tásìkò ọ̀rọ̀ bá tó, á tó dárúkọ. Wọ́n wá ṣe ìwé wípé kìí ṣe Fúlàní ló pa ìyá àwọn. Wọ́n wá fún àwọn Fúlàní ní kọ́pì, àmọ́ lórí tí wọ́n ṣe ìwé lórí, tá a bá àjí pé kìí ṣe ẹ̀yin Fúlàní ilẹ̀ pa ìyá, kò sí lọ́ọ̀yà àwọn ọmọ lóòkú ń bẹ o. Ìjọba ò gba lọ́ọ̀yà fún wọn o, aráàlú ò gba lọ́ọ̀yà fún wọn, ọmọ Yorùbá ò dìde fún wọn. Tá wọ́n wá ń bá wọn Fúlàní sọ pé tá a bá ṣe ìwé pẹ́yìn kọ́ lẹ pa ìyá tó kú, ẹ̀yin Fúlàní ẹ̀ ní í ṣe nǹkan kan o. Wọ́n láwọn gbọ́, wọ́n dẹ̀ ṣe ìwé, wọ́n wá fún àwọn Fúlàní ẹ̀dà ìwé. Ìyún ni wá ń bẹ lọ́wọ́ àwọn Fúlàní náà fi wá kúrò ní gbogbo Ìbàdàn. Wọ́n kúrò lágọ̀ọ́ ọlọ́pàá ìlú torí wọ́n ti gbé ní DPO wá fún wa níjọ́ kejì tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Wọ́n kúrò nídòó, wọ́n kúrò lẹ́lẹ́yẹlé, wọ́n kúrò ní Yàgànkù, wọ́n kúrò ní so ẹlẹ́wọ̀n, wọ́n gba Àbújá lọ, wọ́n lọ kọ́ ọlọ́pàá wa. Wọ́n sì lísì okò àwọn tí wọ́n fẹ́ kó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá sá kúrò nídòó. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń lọ o, ṣùgbọ́n torí pé à ń gbé ọ̀rọ̀ mì débi pé àwọn ọmọ olóòkú fúnra wọn, wọ́n sá kúrò nídòó. Àwọn títí di àná làwọn ọmọ olóòkú ń pè mí àwọn ọmọlé wọ̀lú ààrẹ àbẹ́ẹ̀rí nǹkan lẹ́yìn tí wọ́n pa ìyá àwọn ọmọ olóòkú sì wá, ó sì tún sọ̀rọ̀ lórí agbágbé. Sọ ọ̀rọ̀ inú rẹ káyé ọgbọ́, torí béèyàn bá dákẹ́, tara rẹ̀ ó bá dákẹ́. Nígbà wọ́n dẹ̀ wá, àwọn hunter vigilante mẹ́ta ni wọ́n kó. Wọ́n tó pè wá òrùjọ́ yẹn ní nǹkan bí aago 11 ni wọ́n ti ń pè mí. Nígbà alẹ́ mọ́, wọ́n tún pè bábà báyìí lọ́mọ ṣẹlẹ̀. Mo tó de bérò làwọn obìnrin fi wá sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n wá sọ, wọ́n wá fi ẹ̀sùn kan former DPO Oǹdó, DPO Oǹdó tẹ́lẹ̀ yìí pé ó sọ pé wọ́n ra àwọn ọkọ àwọn lẹ́wọ̀n. Fúnra àwọn obìnrin ló sọ. Èmi ò mọ tó ń ṣe DPO, former DPO yìí so òmòfin ní nínú ìlànà iṣẹ́ wa. Tẹ́ ọ bá fi lè mú voice àti fídíò èèyàn téèyàn fẹnu ẹ̀ sọ, that's it. Nso court. Iṣẹ́ tèmi lèmi ń ṣe. Wọ́n fa allegation kan ni. Wọ́n lè pè mí police station ní ìsìn pé ààrẹ wọn lè ṣe báyìí, máa lọ jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá. Ó wá kù sọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá kó ṣèwádìí. Wọ́n dẹ̀ láwọn rí DPO ní gbogbo Òdó níjọ́ tí wọ́n ṣiṣẹ́ yẹn pé ó kú ọ̀la rẹ̀, Ìdó ní DPO sùn mọ́jú. Báwọn ìyá ìṣe ń sọ nìyẹn lọ́rọ̀ tí gbogbo ayé gbọ́. Allegation nìyẹn pé tó ọdẹ tí sọ́pọ̀ ọ̀rọ̀ àwọn ọkọ̀ àwọn lẹ́wọ̀n, àwọn tó dẹ̀ jẹ́ àwọn hunter náà dẹ̀ ń jẹ́rìí sí i. Tèmi ní recording lọ́wọ́ ni ìta àdẹ̀gbẹ́ agbé live now. Ẹni tẹ́ ń bá nà lára ọ̀tá adẹ̀gbé pé ókè, ó kù sọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá, ẹ ṣèwádìí. Àwọn èèyàn ní pé DPO ó wà lára àwọn tó lídìí wọn wá gẹ́gẹ́ báwọn obìnrin yìí ṣe sọ. Ókè, iléeṣẹ́ ọlọ́pàá, ẹ ṣèwádìí, ṣé lóòótọ́ ni DPO lídìí wọn wá? Allegation nìyẹn. Ṣé màá sọ pé mi ò sọ tí mo sọ àbí ní program tí mo ṣe? Ẹ̀gbọ́n, ilé olófin ni wọ́n ti bí mi. Mr DPO, former DPO Ondo, ilé olófin ni wọ́n ti bí mi. Ó pè mí lánàá, ó bẹ̀rẹ̀ sí ní threat, òun ó take care up, kódà kó take care down. Àtàná náà ń di sẹ́dẹ̀ ti bẹ̀rẹ̀, kódà àwọn tó yẹ kó gbọ́ l'Àbújá ti gbọ́.
Àtàná náà níṣẹ́ ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ṣáájú èèyàn, akọ̀wé alága ìjọba ìbílẹ̀ Èdó náà pè mí níjẹta. Ẹ máa wo nǹkan o. Akọ̀wé alága ìjọba ìbílẹ̀ Èdó pè mí níjẹta. Ó ní Kàmọ́rù lórúkọ òun, ó sì pè mí. Wọ́n kọ́kọ́ fi fóònù nọ́mbà ẹnìkan pè mí, Àmọ̀tẹ́kùn lé òun náà kọ́ fi fóònù nọ́mbà ẹ̀ pè. Mo sì ti pe Mọ́gàjà Akínró. Nọ́mbà tí àwọn alága ìjọba ìbílẹ̀ Èdó fi pè mí ní nọ́mbà Àmọ̀tẹ́kùn ni. WhatsApp gbé fọ́tò ẹni yẹn wá, aṣọ Àmọ̀tẹ́kùn ló wọ̀. Mo sì ti send ẹ̀ sí Mọ́gàjà Akínró, ọ̀gá àwọn ọkọ̀ Àmọ̀tẹ́kùn nìbàdàn, torí ń déwájú ń dẹjọ́ o. Tá a bá sì bẹ̀rẹ̀ tí ó wàá di pé Lájí Àbáàsì tún jáwọ́ o, lábẹ́ Lájí Àbáàsì ṣe sùúrù o. Tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ tí èsè tìbàdàn ìgbà tí sẹ́yìn sọ ṣẹlẹ̀, stúdíò ìlànà wa tí a ti pe alága Mọ́gàjà Akínró jogun omi. Stúdíò ìlànà wa nígbà Mobi nìbàdàn tá a ti pe Mọ́gàjà Akínró, stúdíò ìlànà wa tí nǹkan míì bá ṣẹlẹ̀, stúdíò gbogbo orí péèjì ìlànà wa nígbà tí wọ́n mú àwọn Haúsá tí wọ́n nìkan gbé ọ̀kadà fúnra àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n pè mí ta lọ kọ́fà rẹ̀. Nígbà tí àwọn kan tí wọ́n láwọn ń lọ sí ọ̀nà ilẹ̀ Ìgbò bíbí ni wọ́n lọ, tí mọ́tò tó gbé wọn látẹ̀kọ́ tó gbé wọn wá síbàdàn tí wọ́n kó wá fáwọn Àmọ̀tẹ́kùn, àwọn Àmọ̀tẹ́kùn náà wọ́n mọ̀ pé wá tá lọ kọ́fà rẹ̀. Iṣẹ́ tèmi mò ń ṣe. Ẹni tí ọba wa dùn mọ́ ẹ bínú kú ni, kò sì sí ń tẹ́ ṣe. Ìbọn Ọlọ́run tí ò ṣe é tọ́ ni mí, mi sì kọjá àyè mi. Ní alága náà wá pè mí fún rẹ̀, akọ̀wé alága, pé òun lakọ̀wé alága ìjọba ìbílẹ̀ Èdó, òun ni alága wa Sheriff Dean ńlọ́yàn. Gbogbo bí pàdé ṣe ń lọ mò ń gbọ́, iṣẹ́ ti wa nù, kò sí ìta gbọ́ tì ń bẹ̀. Nígbà tí wọ́n pè mí, sáàrẹ̀ Lájí Àbáàsì lẹ́ ń bá sọ̀rọ̀, mò ń gbọ́ yín. Ẹ lórí àwọn ètò tẹ́ ń ṣe lórí ìyá tí wọ́n pa ní Ìdó, ẹ dáwọ́ rẹ̀ dúró ná, ẹ dá dúró. Mo ní òkè, kí ni ká dá dúró fún o? Ṣé ẹ rántí pé nínú ọ̀rọ̀ tí ọmọ olóòkú tó pè wọlé sọ, mo rò pa gbàgbé méjì kan àwọn lè mọ̀ nífẹ̀ẹ́ wa pé alága àjọba ìbílẹ̀ Èdó òdìdí sáwọn, wọn ò dẹ̀ fáwọn lówó. Kábíyèsí onídòó wọn ò dìde sáwọn, wọn ò fáwọn lówó. Àwọn ọmọ olóòkú ni wọ́n sọ nígbà mo pè, because àwa sì ti gbọ́ wípé kábíyèsí onídòó fún wọn lówó. Ẹgbẹ́ mo tún sọ àbí àwọn tí kábíyèsí ni wọ́n fún wọn lówó ni ò fowó jíṣẹ́ fún wọn. Ìjà máa dé o, torí ètò yẹn ń bẹ o, ó ń bẹ lórí Facebook, ó ń bẹ lórí TikTok, ó ń bẹ lórí YouTube. Kọ́mọ̀sí pé bẹ́ẹ̀ náà ló ṣe yí lọ́dọ̀ alága. Nígbà táwọn èèyàn sọ̀rọ̀, mo ní alága ò lágbára kankan, ìwọ̀nba làwọn alága ìjọba ìbílẹ̀ mọ̀gbà náà la mọ̀ tó ṣẹlẹ̀. Gbàràdá làwọn gómìnà ń lò fáwọn alága ìjọba ìbílẹ̀, gbàràdá ni wọ́n ń lò fún wọn, àwọn wọn bá wọn dára wọn. Àpẹ́ lórí èyí. Ìní akọ̀wé alága ìjọba ìbílẹ̀ Èdó bá ń sọ pé àwọn tí ń yanjú rẹ̀ pẹ̀lú àwọn Fúlàní, prógámù tá a ṣe ìní ń dá nǹkan lẹ̀, gbogbo ẹ̀ wọ́n fi ń ṣọwọ́ sáwọn. Kódà àjọ táwọn pe meeting pẹ̀lú àwọn Fúlàní ní local government, wọ́n tún fi hàn àwọn. Ẹ̀ ṣé mo èmi ń bẹ̀rù, mo wà lára àwọn tí ń bẹ̀rù Fúlàní. Ẹ̀ṣọ́ ọmọ ẹ̀ṣọ́ ni mí, èmi wà lára àwọn tí ń bẹ̀rù Fúlàní. Àbí mo ń gba fúrá lọ́wọ́ wọn, mo ń gba wàrà lọ́wọ́ wọn? Ṣé mo wà lára àwọn tó ń bẹ̀rù Fúlàní? Pé ọ̀rọ̀ tó rí prógámù tẹ́ ń ṣe ìní ń dá, mo ní kí ni ń dá kún bẹ̀? So kí nǹkan ṣẹlẹ̀ ká sì dákẹ́ ká má sọ̀rọ̀. Wọ́n tó wá kó àwọn èèyàn látàbújá tó lòdì sí òfin. In allegation táwọn Fúlàní fi kan àwọn tí wọ́n wá kó ẹni wípé wọ́n sun àwọn wá wà màálù 10, wọ́n sunlé àwọn, wọ́n dẹ̀ gbé 50 million, pé wọ́n pa màálù 10.
A ní ẹ mú fídíò àti fọ́tò màálù tí wọ́n pa wá àti ilé tí wọ́n sun, ẹ fi hàn aráyé. Ìbéèrè tèmi nìyẹn. Mo sì entitled sí ìbéèrè, torí ọ̀pọ̀lọpọ̀ irú béèrè bẹ́ẹ̀ náà ni wọ́n mọ̀ jẹ́ tí àwọn aráàlú ò fẹ́ mọ̀, torí pé nígbà táwọn ọmọ olóòkú sọ pé ní àgọ́ ọlọ́pàá o, táwọn lọ lẹ́lẹ́yẹlé lọ́hùn, wọ́n ní kí àwọn lọ mú fọ́tò àti fídíò bí tí wọ́n ti pa ìyá àwọn wá, táwọn fi mọ̀ pé Fúlàní ni. Àwọn dẹ̀ ni àwọn rígbẹ́ màálù, àwọn rójú ẹsẹ̀ màálù, àwọn dẹ̀ níbi tí àwọn màálù ti jẹ oko ìyá yìí, débi pé ẹni tọ́kọ́ dé, Àmọ̀tẹ́kùn tọ́kọ́ dé tó ń tírèsì àwọn Fúlàní yìí lọ, wọ́n sá ládàá lọ́wọ́ tọ́jà àbúrò ìyá yìí láwọn Fúlàní tí wọ́n kàn, torí gbẹ màálù àtẹsẹ̀ màálù náà wọ́n ń trade ẹni wọ́n ń lọ. Adẹ̀ ń sọ bá a ṣe ń ṣètò ńgbà yẹn, báwọn yẹn ṣe ń sọ fún wa pé àwọn Fúlàní yìí o, ọ̀nà Abẹ́òkúta ni wọ́n ń lọ o. Gbogbo ẹ̀ ládẹ̀ ń sọ, àmọ̀ rẹ́ nìkankan track àwọn Fúlàní tí wọ́n ń sá lọ ọ̀nà Abẹ́òkúta kí wọ́n lọ kó wọn ti màálù wọn. Abẹ́ ti gbà pé bá a ṣètò táwọn yẹn dẹ̀ ń track wọn. Ṣùgbọ́n àwọn ń ta ò lè lọ kó wọn, àwọn fìjìláńtì ò lè lọ kó wọn, láwọn fìjìláńtì ọ̀tá wa, àwọn OPC ò lè lọ kó wọn, àwọn Àgbẹ̀kọ̀yà ò lè lọ kó wọn. Àwọn tó lè track àwọn Fúlàní tó lè mọ náà làwọn ọlọ́pàá, àwọn Operation Burst, àwọn civil defence àti Àmọ̀tẹ́kùn. Nígbà àwọn yẹn ò sì ti dìde kí wọ́n lọ, táwọn yẹn tí wọ́n fi sá lọ, torí ó níye ìrìn tí màálù púpọ̀ àtẹ̀yìn tí ń dà wọ́n ó rìn, wọn ò lè rìn bí kẹ́nìkan máa lọ. Tí màálù bá dẹ̀ ń lọ, mọ sọ lórí ètò pé tí màálù bá lọ láti Ìbàdàn lọ sékòó, ojú ẹsẹ̀ wọn ó dùn tọ̀, torí wọ́n mọ̀ yàgbẹ́ lọ ni. Ní akọ̀wé alága ìjọba ìbílẹ̀ bá ní àwọn tí ń yanjú ẹ̀, prógámù tẹ́ ń ṣe ní ń dákún. Mo ní èwo ní ń dákún bẹ̀? Ẹjá máa gbàgbé ibi tí bá ti ń dákún bá ní ẹ̀ ń dàrú, tẹ́ ẹ̀ bá dẹ̀ gbọ́, ẹ máa dàrú. Mo ní èmi kọ́ mò ń dàrú, ẹ̀yin lẹ̀ ń dàrú. Tẹ́ bá wá mọ̀ pé tá à ń sọ kò rí bẹ́ẹ̀, àbẹ́ bá ríbi tá a ti sọ̀rọ̀ tá a ti kọlù, mo ní option méjì lẹ́ni: yálà kẹ́ ẹ lọ sí tọlọ́pàá àbí kẹ́ ẹ lọ sí court. Tí mo sọ fún akọ̀wé ìjọba àbílẹ̀ Ẹ̀dúnù ìyẹn ń jẹ́jẹta. Nígbò wá di àárọ̀ àná, ìkan lára ọmọ ìlú Ìdó kan pè mí pé kábíyèsí làwọn fẹ́ rí mi. Èmi sì ń travel lánàá yẹn, pé kábíyèsí wọ onídòó làwọn fẹ́ rí mi. Mo fẹ́ travel, ibi báyìí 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 mò ń lọ, ṣùgbọ́n èyí ní lọ ń sọdọ̀la. Ẹ sọ fún wọn pé màá yọjú sí wọn. Wọ́n fún mi láago 12. Àmọ́ ńgbà táwọn ó fi pè pé ààrẹ láwọn ń travel ibi báyìí, wọ́n dẹ̀ lọ gbà táwọn náà gbọ́ ibi tí mò ń lọ, kí wọ́n jẹ mọ́ lọ. Èmi sì ti pé ibi tí mò ń lọ yìí pé kò lè yá lónìí o, tọ̀rọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ẹnu ilé, ọ̀rọ̀ rí ọ̀rọ̀ rẹ, bó o lo oko bó o lo odò. Èmi sì ti fura, èyí tí ìmọ̀ tí kábíyèsí fẹ́ rí mi fún, ṣùgbọ́n mo fura pé lórí ọ̀rọ̀ náà ni láti lè ọ̀nà kábíyèsí. Ṣùgbọ́n ń gbọ̀ya kábíyèsí láwọn ti yọ̀ǹda, a lè fi lè ríra mọ́ ní àná. Nígbò wá tó bí ọwọ́ ọ̀sán, àwọn èèyàn ti ẹ̀pọ̀ lọ́dọ̀ mi ńgbà náà. Ọ̀rọ̀ yìí náà làwọn èèyàn bá wá pé àwọn wá kí mi ni o. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣàdúà, ọ̀pọ̀lọpọ̀ láti wá fẹ́ àtìlẹ́yìn èèyàn pé bá àwọn ṣe pariwo pé kíní tí ń sú àwọn. Ṣe a gbàgbé pé ní ọdún tó lọ, àwọn kan fẹ́ ṣe ìnáwó, Fúlàní sì lọ dáyàn lọ́rùn, kódà ó tó fẹ́ yín lọ́rùn, ariwo tó pa tó gba owó lọ́wọ́ rẹ̀. Àwọn tó ń bẹ́nu gbọ́, ọdẹ tí ń bẹ́nu gbó tí wọ́n yìnbọn òkè tí wọ́n jáde ìní Fúlàní fi sá lọ. Wọ́n mọ̀ pé lórí Fúlàní wọ́n mọ̀ gbé àwọn tó ṣe pé wọ́n á ń dún ọ̀rọ̀ yìí wá sórí ètò. Ọmọ wà lórí Facebook, wọ́n wà lórí YouTube mi, tí ọ̀gá àwọn Fúlàní wá pa àwọn ọ̀dà owó padà. Ọ̀rọ̀ ọdún tọ́lọ̀ ẹ̀ náà mọ̀ ni tábà sọ pé àwọn Fúlàní èsè bẹ́ẹ̀, à ń parọ́ mọ́ wọn ni, tábà gbé bẹ́ẹ̀ ni, tó lọ́pọ̀lọpọ̀ lálẹ́ rè tó sì pé ẹni tó sì dá Fúlàní mọ̀ tó pé wọ́n pẹ́ tọ́jọ́ ga wọn gbà náà, tọ́rọ̀ yẹn fẹ́ dá wàhálà lẹ̀, àwa náà lápẹ̀tù sí.
Nígbà wá di ọ̀sán náà wá ní DP Odò náà wá pè mí pé àwọn rí gbogbo program tí mò ń ṣe o lórí gbogbo ohun tó ṣẹlẹ̀. Former DPO mò ń sọ o, lórí gbogbo ohun tó ṣẹlẹ̀, nǹkan kan kinní kan. Wọ́n fa allegation kan yìí ni òun kàlù. Èmi náà sì entitled to opinion mi. Àjọ nílùú yìí ni àjọ nílẹ̀ Yorùbá ni. Bí a DPO ó wà ó lọ, ọmọ Ìbàdàn la wá, ibi tí wọ́n forí wa sọ ní ó lù ó sì ní fẹ́ kó tú. Àwọn ìyá tọ́rọ̀ ṣẹlẹ̀ sí ni wọ́n fi allegation kẹ́ ẹ́. Gbogbo àwọn èèyàn sì jáde sí pé ọsọpọ̀ ọlọ́ọ̀rọ̀ ọkọ̀ àwọn ẹlẹ́wọ̀n níjọ́ yẹn, ojú gbangba ló ti ń sọ. Tọ́rọ̀ bá dé wálẹ̀, báwọn èèyàn bá ní clip lọ́wọ́ ńgbà tó ń sọ, bí wọ́n bá ní clip lọ́wọ́, that's it. Olóò take care up, take care up, kódà take care down, kó tún kúrò ní up, gbé wálẹ̀. Kí ni threatening lórí bá ń sòdodo, lórí ká lè bọ́ nílẹ̀ Yorùbá? Bá a ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo ti gangan rèé, bá a ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo ti gangan rèé. Kí ló dẹ̀ fà táwọn Fúlàní fi pọ̀ ní Ìdó báyìí nílẹ̀ Ìbàràpá? Gbogbo àwọn Fúlàní tí wọ́n lé ń bẹ̀ ni wọ́n fọ odò Ògùn ni wọ́n ń bọ̀ ń bí. Kò sí ní gbogbo Ìgàngàn, Èrúwà wọ́n lé wọn, Igbó Ọ̀rà wọ́n lé wọn, gbogbo wọn wọ́n rọ́ wá bí. Ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ tí wọ́n ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn ò filẹ̀. Àwọn Fúlàní tó dá ń bẹ o, àwọn Fúlàní tó dá ń bẹ. If I could remember, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ìjọ yẹn, èmi jókòó, à ń ṣiṣẹ́ kan lọ́wọ́ ni. Mo wá rí Fúlàní yẹn, ó mú màálù, ó wá so mọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì. Ẹ mọ̀ bí ẹ ṣe máa ń lóṣù, ọwọ́ alóṣù. Ó jẹ́ bí ọwọ́ ọ̀rọ̀lẹ́, bí aago 4. Ẹ̀pẹ́ èmi kàn rí débi nínú. Nígbà wá di bí aago 8 kọjá, mo wá fẹ́ lọ ra nǹkan ní supermarket kan. Mo wá rí Fúlàní o, mo tún wá rí pé wọ́n tún ti mú màálù míì wá. Mo wá ráwọn èèyàn tẹ́jọ́ ń dúnàdúrà. Ọ̀rọ̀ tẹ́mi ń gbọ́ pé wọ́n jọ ń dúnàdúrà, iye báyìí ni eléyìí lẹ kọ́kọ́ mú wá tẹ́lẹ̀, eléyìí ló wù wá. Ibi tí mo rí mọ́nu. Ó wá dijọ́ kejì, ọ̀rọ̀ ọdún tó lọ yìí náà ni, kì í pẹ́ pọ̀ o. Làwọn èèyàn bá wá pè mí pé à wọ́n na Fúlàní kan lọ́dọ̀ yín, pé ìnà tẹ́ na Fúlàní yẹn ti pọ̀ jù, pé à mo bá bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí, ọdẹ ẹbu, ọdẹ ẹbu, ọdẹ ẹbu. Mo pe gbogbo àwọn tó jẹ́ alága àwọn community. Mo wá rá àwọn tó wà ń bẹ̀ tó ṣe pé wọ́n witness ẹ̀. Ok, kò pẹ́ ní Fúlàní yẹn náà ó dé, ó lóun wá wá bàtà òun, àrí ojú ibi tí wọ́n ti nà ṣe gbogbo ẹ̀. Ó wá ń sọ̀rọ̀ Yorùbá tátàtà rẹ̀ náà. Mo rí Fúlàní ìlànà lóòótọ́. Ó wá nígbà tó ó ní màálù yẹn sẹ́pẹ́ méjì lèmi ti rí ìgbà tó so màálù mọ́bì kan, ìgbà mo tó pàdé ẹ̀ ń bò míì tí màálù sí mẹ́sẹ̀jọ ń dúnmọ̀dúrà. Ó nígbà yẹn màálù yẹn nìkan fẹ́ ra màálù ní agbègbè Ológun Ẹrú. Ìgbà tó wá wo màálù lọ́dọ̀ àwọn ọ̀tọ̀ ìyìntọ́ kọ́kọ́ rí iná ọ̀wọ̀ àwọn wá lélẹ̀ yìí ni. Àmọ́ ńgbà tó dé wá níta lákọ̀ọ́kọ́ yẹn ni ó ní tó fà táwọn fi dá lẹ́nu. Òun á mú màálù lọ fún un káwọn ó tó yanjú ọ̀rọ̀ ìgbé bí aago 8 kọjá lè mérí wọn. Ó ní káwọn ó tó yanjú ọ̀rọ̀ tí lọ bí aago 10. Ìgbà tó wá lọ tí wọ́n ń padà bọ̀, ó ti ń bọ́ bí aago 12 kọjá. Major road dẹ́ni, àmọ́ kì í ṣe ọ̀nà tí wọ́n dà lọ́dẹ bá rí. Ṣẹ́sìn pé Fúlàní àwọn máa ń lọ, wọ́n máa ń kí àdá wọn bọ ara ni. Ló bá ní à báyìí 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 ni òun èé ṣe olè. Option méjì lẹ́ní, ẹ mú òun lọ tọlọ́pàá àbí ẹni báyìí ni ọ̀gá òun. Ṣe pé ó ti sọ ohun tó dáa, ẹ mú òun lọ tọlọ́pàá àbẹ́ni báyìí lọ́gá òun pé òun èé ṣolè. Ó dẹ̀ ṣàlàyé tó ṣẹlẹ̀. Wọ́n nà débi pé fóònù Fúlàní sọnù àti ATM ẹ̀. Ó wá nígbà èmi wá gbọ́, ó dùn mí púpọ̀ pé a tó bá tiẹ̀ ṣe pé ẹ mú lóru náà nínà kọ́ débi pé àwọn nǹkan rẹ̀ ọmọ sọnù. Fúlàní ní òun ò rí 100,000 nínú owó tó ń lọ gbà, wọ́n fún un ní 100,000 cash, òun ò rí.
Ọ̀dọ̀ àwọn vigilante, hunter vigilante tí wọ́n kó yìí, iná lọ̀rọ̀ yẹn lọ, ó sì dọ́dọ̀ former DPO tó ń gbà náà. Èmi wá gbéra ńgbà tèmi gbọ́, mo pe àwọn tó jẹ́ hunter vigilante, báwo ló ti ṣẹlẹ̀? Abẹ lọ rí wọn kí n tó kú mẹ́jọ náà lọ bí aago 11 alẹ́ níjọ́ kejì tá a fẹ́ yanjú ọ̀rọ̀ ẹ̀. Èmi sì jẹ́rìí lórí tí mo rí. Ọ̀rọ̀ okòwò ní Fúlàní yìí bá lọ, èmi rí nírọ̀lẹ́, mo tún rí lálẹ́. Sẹ́yìn pé mi nínú ẹlẹ́rìí lèmi náà wà, mo ní láti jẹ́rìí lórí tí mo rí. Ẹlẹ́ẹ̀kejì, Fúlàní ní wọ́n yọ 100,000 mọ́ òun lára, ó sì ṣàlàyé bọ́rọ̀ ṣe rí tó pé gbogbo ẹ̀ ń bá gbẹ́jọ́ ní ọmọ pé lóòótọ́ ni. Mo wá ní ẹ rí i pé fóònù ẹ ti sọnù, fóònù láti fóònù ọ̀là pé kú fóònù kékeré lọ́wọ́ rẹ̀ lára àwọn ọdẹ community míì. Ọlọ́run bá wa ṣe, òun bá rí i ṣàpò ní nǹkan sọnù, olówó náà sọnù. Wọ́n wá gbé yẹn wá àti ATM ẹ̀ àti gbogbo tó lọ bó ṣe rí, ó ní tí ń bẹ́ẹ̀ náà nìyẹn. Léyìí tó túmọ̀ sí pé Fúlàní yóò parọ́. Àwọn tó wá mọ ọ̀gá Fúlàní wọ́n lọ́gàá tiẹ̀ yìí parọ́ gbégbé nǹkan bá ṣe rí, ó dẹ̀ máa ń fẹ́ àlàáfíà. Ẹ pè náà ọba ní ẹ jẹ́ kóhùn ó ẹ pé wọ́n ẹ̀sẹ̀ gbé fóònù ẹ̀ wá ní ẹ jẹ́ kóhùn ó pe ẹni tó ń lọ gbowó lọ́wọ́ rẹ̀ kẹ́ ẹ gbọ́. Sẹ̀rẹ̀ pé kò láǹfààní sí fóònù tẹ́lẹ̀, orí náà orí fóònù yẹn náà dẹ̀ ni bá ṣe pẹ́ nìyẹn pé èmi bọ́ bá bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ mi ò kú mẹ́ni yẹn. Aago mélòó ni Fúlàní kúrò lọ́dọ̀ yín? À ó nígbà tí ó fi kúrò lọ́dọ̀ òun, ó ti ń lọ bíi tó 12 gbé káwọn tó rọ́rọ̀ ẹ̀ yanjú. Mo lémi rí yí, ṣùgbọ́n ìdáfẹ́sì yín màmá ńgbà tẹ́ ń fa ọ̀rọ̀ tẹ́ ń fi lọ mú màálù kejì wá funfun nìkan tí wọ́n má tó fi lọ mú bíi pupa wá. Ẹni bẹ́ẹ̀ ni pé mi kàn kọjá ńgbà yẹn pé mi wàá mọ̀ pọ̀rọ̀ tí ó tiẹ̀ pàpà wá fẹ̀ lójú báyìí ni. Èló lowó tá ẹ kó fún Fúlàní? Wọ́n 100,000 ni. Irú àwọn owó wo? Àwọn ní wá 1,000 lọ́pọ̀ ńbẹ̀ pé àmọ́ 500 díẹ̀ ńbẹ̀ ńbẹ̀ bí Fúlàní yẹn ṣe sọ. Bọ́lọ́run fẹ́ yọ ọmọ Yorùbá, àwa dúró, wọ́n tún owó ń san fún Fúlàní. Lábàá sọ pé ìdí ń ṣe Ọlọ́run ní nǹkan àkọ́kọ́, òfin àkọ́kọ́ tọ́lọ́run kọ́kọ́ ṣe ni pé òun ṣe àbùsí léèwọ̀ fẹ́mi ara òun. Ẹ̀ẹ̀kejì, kò wá sọ pé mùsùlùmí, kò sọ pé kírísítẹ́nì, kò sọ pé lóríṣà, kò sọ pé ẹni tí ò ṣe kankan. Ọlọ́run ní ẹlẹ́ẹ̀kejì ni pé òun wá ṣe léèwọ̀ lórí gbogbo ẹ̀yin èèyàn. Ìdí táwa fi ń jẹ́ Yorùbá nù àti rẹ́lẹ́rìí. Wọ́n sanwó Fúlàní yìí fún un, wọ́n sanwó Fúlàní yìí fún un. Dábàá sọ pé bá rẹ lájà bá ṣiṣẹ́ máa ṣe tó kí èmi ẹ̀ ṣalábòsí o. Tá a bá rí ẹ̀rí, Fúlàní lọ pariwo táwọn èèyàn sì sọ fún wa. Ní tó sì jẹ́ kí n wá dá sí nígbà tí Fúlàní wá mú bàtà rẹ̀ tá a wá rójú ibi tí wọ́n ti nà á. Kódà bẹ́ẹ̀ bá mú yàn lóru, òfin wo ló sọ pé kẹ́ ẹ nà ẹni tẹ́ ẹ mú ní ẹ mú un lọ tọlọ́pàá àbẹ́ni báyìí ni ọ̀gá òun kò dẹ̀ yà sínú agboolé, ojú ọ̀nà kan tí wọ́n máa tọ̀ lọ́nu torútorú ní Fúlàní sì fi máa dẹ ẹran. Ẹ lẹ́tọ̀ọ́ àti nà. Nígbà wọn tẹ̀ wá nà tó mórí bọ́ tó sá, Ọlọ́run wá ṣe ó kọ́ sọ́wọ́ àwọn ọlọ́pàá láfikún. Àwọn ọlọ́pàá wọn wá gbé lọ. Àwọn rò pé àwọn ọlọ́pàá náà rò pé olè ní tó sálà wọn mú. Nígbà wọn mú tán, táwọn ọlọ́pàá wá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ pé ah, eléyìí èso le. Ó sùn police station mọ́jú. Ọ̀gá rẹ̀ náà ti ń wá, ọ̀gá ẹ̀ náà wá dé police station pé àwọn wọ́n mọ àwọn ní wọ́n bá ń bẹ̀ ní wọ́n wá ṣàlàyé. Wọ́n kọ́ ni wọ́n lọ tọ́jú ẹ̀. Lọ̀rọ̀ náà fi wá kan ọlọ́pàá ńgbà náà. So former DPO don ló sì handle case, ó sì dáadáa. Nígbà tá a lọ sí Aba Akíndélé, tá a débẹ̀ tẹ́ ní DPO fún rẹ̀ ló wá lóru tí wọ́n jọ ṣe wàhálà yẹn, gbogbo ẹ̀ lásọ àtàwọn nǹkan míì náà lásọ. Ibi tí wọ́n bá ti wá fi allegation kan èèyàn, èèyàn ń sọ̀rọ̀ ní kí wá sí ká máa dúnkookò. Àwa yóò sínú ẹ téèyàn halẹ̀ mọ́ gbájà ń bà lẹ́rù ìyàwó èsì. Gbogbo agbára tó lè sà ní pé ó lọ sílé ẹjọ́, á sì ní ìṣó gbogbo agbára tó lè sànú. Táwọn ìbẹ́ẹ̀ni ni wọ́n béèrè, olúwa mi, prógámù rí allegation tí wọ́n fi kàn ní iṣẹ́ tiwa là ń ṣe. Ìbéèrè tó wá béèrè lọ́wọ́ mi lánàá, nígbà bá wá débẹ̀ láwàá fi hàn yí pé tọ́rọ́rọ́ yìí Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ ibi tọ́rọ̀ yìí ti tàn dé. Ṣùgbọ́n àyìn pé ejò ìní jẹ́ yóò jejò. Àwọn ìgbésẹ̀ míì ń lọ lábẹ́nú lórí ọ̀rọ̀ yìí pé bó o láṣẹ dáàbò bora wa tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ tá a dìde sí i. Ọgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, lọ́ọ̀yà mẹ́rin làwọn Fúlàní gbà, lọ́ọ̀yà mẹ́rin. Àwọn tí wọ́n pàyà wọn, àárí èsìngú lọ́ọ̀yà, àárí ẹni kankan nílẹ̀ Yorùbá tó dá sí bá a ṣe pariwo tó láti ń sọ pé wọ́n ti stọ́dì wa. Ṣùgbọ́n jẹtẹ́ ẹ jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ dágunró. Dágunró ò ṣeé jẹ, dágunró ò ṣeé jẹ. Jẹtẹ́ ẹ jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ dágunró. Dágunró ò ṣeé jẹ. Bí wọ́n bá ń ṣẹ́ gègé ọ̀tẹ̀, ẹ̀yọ̀tà sẹ́yìn kú o. Tẹ́ bá lẹ́ ń ṣe ẹ̀yọ̀tà rẹ̀ Lájí Àbáàsì sílẹ̀. Torógùn ní mo mẹjọ́ rò. Èyí téèyàn sì fi ń rojọ́ ọ̀nbẹ nílé wa. Mo dúpẹ́ lórí ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lánàá tẹ́ ẹ dìde sí. Mo wá fẹ́ wo agbára tẹ́ ẹ fẹ́ sà. Ọ̀rọ̀ yìí ti dókè, ó ti dókè lánàá. Mo dúpẹ́ gidi gan o, dúpẹ́ gidi gan. Lẹ́nu àná, èmi ò tiẹ̀ mọ̀ pé àwọn èèyàn tó ń fẹ́ wa náà ti bẹ̀rẹ̀ sí ní pọ́ngbà wọn. Kódà wọ́n pe bàbá gan, Fẹ́mi Gbàjàbíàmílà, wọ́n pè lórí ọ̀rọ̀ ìlànà. Wọ́n pe Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams lórí ọ̀rọ̀ ìlànà lóògùn ọ̀fẹ́ o. Àwọn míì tó ń bẹ tá a lè dákọ̀ àbí ọ̀rọ̀ tí Gbàjàbíàmílà ti gbọ́ lánàá. Ẹni pé mi sì sọ́jọ́ wo tí mò ń ṣètò pé à tẹ́ ẹ bá ní wọ́n wá gbé wa, nígbà wọ́n bá gbé wa tán, ìwé bá kọ statement ẹ̀ nígbà tí bàbá fẹ́ dìbò, àwọn èèyàn wá bẹ̀ sọ pé rárá, àwa bẹ̀rẹ̀ sí ní ṣètò báyìí, nǹkan báyìí. Àwọn studio àṣẹ Yorùbá Ronú series 1, àwọn studio àṣẹ Yorùbá Ronú series 2, a sì lówó tá a fẹ́ gbà lọ́wọ́ ààrẹ nínú owó òun ó fún wa ká fi yanjú case àti lọ́s mọ́tò kan. Èmi ò ṣòṣèlú, àmọ́ Tinubu mò ń ṣe, mi ì ṣolóṣèlú. Ẹ rí i pé bàtà ń ṣètò tẹ́nìkan bẹ́ẹ̀ sí jáde, ẹ má dìbò fún kinní kan, ẹ rí i pé mo já dànù. Bọ́rọ̀ ṣe rí nu, wọ́n ń dúnkookò mọ́ wa. Akọ̀wé alága ìjọba ìbílẹ̀ Èdó pè mí, ó ń dúnkookò mọ́ mi. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ pè o, ẹ pè o. Àwa èé ṣe ọmọ Yorùbá tí ó fẹ́ kí tọmọ Yorùbá ó bàjẹ́. Àwọn tó bá mọ̀ lànà tí mo ti ń ṣètò, mi ì ṣèyàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí ò ní kọwọ́ bọ̀ mí lẹ́nu kí n má gìjẹ o lórí ọ̀tọ̀ ààbò. Tó bá ṣe pé èèyàn ń bá mi wí, á pè mí àti ẹnìkan lọ́kàn, màá kàn ẹ́ pé mo máa ń wò ni. Ṣùgbọ́n tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ ìlú, wọ́n sọ pé bo màá gbà o. Former DPO Ondo, ẹ pé o, ó ń dún kòkó mọ́ mi. Ó náà sọ ọ láwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè ọ́n lọ́tọ̀ lọ́sí. Àwọn èèyàn wàá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pè ọ́ báyìí. Àlejò wà nílùú, àlejò ríra, ká mọ̀ mọ̀ bá a ṣe jọ tó àti bá a ṣe jọ rí. Ẹ pé akọ̀wé alága ìjọba ìbílẹ̀ Èdó, ẹ pè dáadáa o. Ẹ sì pé former DPO Ìdó, ẹ pè dáadáa o. Ojú ò ní lè rọ́ràn, ẹnu ò ní lè dákẹ́ o. Bórí bá fọ́ mi, bí nǹkan kan bá ṣe mí. Ni mò ń pariwo yìí o, torí alábọ̀dé ọmọ Yorùbá pọ̀. Èmi ò lọ́tàá, mi ò lólólódì. Iṣẹ́ tọ́lọ́run mi lèmi ń ṣe. Torí ń gbọ́rọ̀ gangan gbà yẹn náà tí àwọn ará Gàngán pé Ìgbòho Ṣàwó bàbá Dámì Ọ̀rànmíyàn ti wáyé pé wàá gbà wá o, apá ọlọ́pàá ò ká kínní, tí Ìgbòho dẹ̀ lóun ṣetán láti jẹ́ pé wọn, tí gómìnà wa ní kọ́mọ lọ. Mo jáde, mo sọ̀rọ̀ lọ́dún náà lọ pé à gómìnà yóò lọ, nǹkan ń ṣe wá sẹ́mọ̀ historian làwa, àwa mọ̀ àwọn ẹbí sẹ́rí táàbà tanra wa ni inú àtòde àtẹ̀yìn Fúlàní, àtòkè àtìsàlẹ̀, àtọ̀tún àtòsì, kò sí tí ò yé mi. Gómìnà ní kọ́mọ lọ, mo ṣètò ńgbà náà, wọ́n ní káwọn DSS lọ gbé wa. Ìgbòho lọ.
Nígbà tí àwọn Fúlàní ọ̀wà lọ sọsẹ́ ní Ìgàngàn, clip yẹ kún bẹ fúnra gómìnà ló render apology. Kákí gómìnà wa ní èèyàn mélòó ló lè gbẹ̀bí ẹ̀ lẹ́bi, àmọ́ nǹkan ti bàjẹ́. Gómìnà ló ah, èmi mo jẹ̀bi ọ̀rọ̀ yìí because wọ́n wí fún mi, mi ò gbọ́. Ó yẹ kí wọ́n ti kó security lọ. Àwa máa ń sọ nígbà tọ́rọ̀ ilé náà ṣẹlẹ̀ tẹ́ sọ ẹ wọ́n kọwọ́ bọ̀ wí àdùnmí ẹ mọ Fúlàní, Fúlàní ò é gbà, wọn ò sì nífẹ̀ẹ́ Yorùbá. Ìwọ ọmọ Yorùbá tó bá lọ́n bá wọn ṣe ọ̀rẹ́ àpàpàǹdodo, àtúbọ̀tán rẹ ò ní í da torí tó jẹ, àtúbọ̀tán rẹ ò ní í da tìrantìran. Gbogbo tó bá fi ọwọ́ rẹ kójọba yọ parẹ́ mọ́ ọ lọ́wọ́ ni. Tó bá ń bá àwọn ọ̀tá Yorùbá ṣe lórí àbòsí lórí ilẹ̀ Yorùbá, gbogbo tó kójọ yọ parẹ́ lójú ayé ẹ ní. Àṣẹ bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀. Àníkẹ́ ẹ mọ́ sòdodo, ṣùgbọ́n má bá ọ̀tá Yorùbá ṣe lórí ọmọ Yorùbá torí ń tẹ́ ẹ fẹ́ jẹ, torí ń tẹ́ ẹ fẹ́ fún yín. Mo dẹ̀ sọ mo ní à ìtẹ́ ṣèyí àtẹ̀ntẹ́ lọ́lọ́ kọwọ́ bọ̀wé lọ́dọ̀ wọn, Fúlàní ò retaliate o. Ìníjọ́ tẹ́ fi wá ń pè mí, mo ṣe bí mo sọ fún yín, bí mo sọ fún yín. Ẹlẹ́ẹ̀kejì, inú jẹ́ aparupẹ́ gbígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, gbogbo àwọn èèyàn, gómìnà lọ, kábíyèsí Olúbàdàn rán èèyàn lọ, alága ìjọba ìbílẹ̀ lọ ilé ìyá yìí, àwọn sẹ́létọ̀ wa lọ, àwọn ọ̀nàrẹ́bù wa lọ, àwọn èèkàn lọ nílùú lọ. Tí gbogbo wa bá lọ bí ìyá ìní ẹ̀rù ọba àwọn Fúlàní, ṣé wọ́n sọ pé àwọn fẹ́ lọ kó èèyàn làwọn látàbújá kó wá káwọn èèyàn wa? Ṣùgbọ́n gbà wọ́n rí i pé Yorùbá dìde sọ̀rọ̀ wọn tí ọba tí ìbàjẹ́ àní dìde. Nígbà ó bàjẹ́ nìṣe tá a pariwo á dìde àbá dìde. Wọ́n ti gba béèlì àwọn tí wọ́n kó báyìí, wọ́n ní wọ́n wọ ètò padà lónìí. Ọ̀rọ̀ ànánu la fi dúpẹ́ lọ́wọ́ alága ìjọba ìbílẹ̀ Èdó. Mo rò pé Sẹ̀rífùdín Adéọjọ́, a dúpẹ́ lọ́wọ́ wọn fún ipa tí wọ́n kó, torí yìnyínyìnyín kẹ́ni ó sì gbogbo bó ṣe ń lọ, gbogbo ẹ̀ làwa ń gbọ́. Mo bá yín ṣòṣèlú, mo tọrọ slọ́ọ̀tì lọ́wọ́ yín, mo wá bá yín pẹ́ fún mi ní pure water. Èmi yẹn ṣe wàláì, mo mọ̀ yẹn débi pé mi gan mọ̀ pọ́lọ́ mọ̀ mí, ẹni tí ìròpọ̀ mọ̀ mí ó mọ̀ mí lórí òdodo ni. Àwọn tó sì jọ lólùfẹ́ mi mọ̀ èmi èé pé èèyàn, àmọ́ mo léèyàn o, wàláì mo léèyàn. Kódà ẹni tẹ́ ẹ rò pé ń bá mi jà, ilé ẹ mọ̀ pé èèyàn mi ni. Ní mo fi dúpẹ́ lọ́wọ́ ọ̀rọ̀ kàn mí lára lánàá, mo dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ o lórí ọ̀rọ̀ ìlànà náà ni, torí téèyàn bá ṣe làwọ̀ sọ. Nígbà tírẹ́tì ń pọ̀ táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní pàmò yẹn pé ọ̀rọ̀ kinní kọ́ o, wọ́n ń dúnkòokò máa rí òpin tán. So adúpẹ́ lọ́wọ́ alága ìjọba ìbílẹ̀ Èdó. Òun lálága ìjọba ìbílẹ̀ Èdó, òun ni number one citizen Èdó, òun ni chief security Ìdó. Bọ́bá kù díẹ̀ tán tí ò tó tí ò da, Sẹ̀rífùdín Adéọjọ́ lápariwo, bọ́bá sì da ìwọ láàyè. So that's it. Ọ wà nípò olórí oníwọ́n mọ̀ bu ọ. Àìmọye ẹlòmíì tí ń bá wa lórí social media tá àti ẹ̀yà sí èébú wo làwa yóò tí ì gbọ́, kí là tí ì gbọ́ rí. Wọ́n á sọ̀rọ̀, ẹnìkan máa ń fẹsẹ̀ halẹ̀ ẹ̀ take care up o. Kódà kó take care fly, má take care up, kó gbé fò, má gbé sókè, gbé fò. Ọ̀rọ̀ mọ́sọ̀kù eléyìí tè mú lọ́kọ́ ńgbà bá take care up, wọ́n bá ní ẹ lọ pa o, kò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, àlá tí ò lè ṣẹ. Gbogbo wa lọmọ Yorùbá, a wá ṣubú ara wa, ẹja ṣiṣẹ́ fún lọ síwájú ilẹ̀ Yorùbá ni. Nígbà DPO yìí dé tó bẹ̀rẹ̀ sí ní fọ̀lú mọ́ ìbá sọ́ngbà náà, so àwọn tó fìyún hàn wọn ò fìgbà tá à ń yàn án tó sófin ẹnìkan kò gbọdọ̀ kọjá aago 12 ń ta tẹ́tí fẹ́ ba ìgboro Òdó jẹ́, tá a sọ̀rọ̀ ń pè yún, so wọn ò fi hàn. Gbogbo nǹkan tá a ti ń sọ nípa DPO tá a ní ní ìdòǹgbà yẹn tá a ń yàn, wọn ò fi hàn hàn. Tó o bá lè gba dúdùn ìtọ́ bá kan bẹ̀ náà ọ̀ gbà ni. Èmi ò léèyàn, mi ò lólódì, kò sí tí mo fẹ́ gbà, mi ì sọ ọlọ́pàá, mi ì sọ pé mo fẹ́ di DPO.
Bàbá tó bí mi, ajagun fẹ̀yìntì ni, ó jà nínú ogun Hitler, ogun àgbáyé ẹlẹ́ẹ̀kejì. Bàbá mi dẹ̀ sọlọ́pàá láyé Western Region. Bó ṣe dé láti ológun tó ṣiṣẹ́ díẹ̀, ó cross sí police, local police. So kí ni ṣé mi màá wá ní kí tọlọ́pàá kan ó bàjẹ́? Mo lẹ́gbọ̀n tó jẹ́ ọlọ́pàá, mo láwọn àbúrò rẹpẹtẹ tí ń jẹ́ ọlọ́pàá, mo láwọn tá a jọ jẹ́rọ̀ nù family tí ń jẹ́ ọlọ́pàá. Mo sì lẹ́gbọ̀n tó ṣe pé DC ní l'Àbújá, láàjì tí mò ń jẹ́ lòun náà jẹ́. So kí ni ẹnìkan ò gbọ́ lẹ́nu mi rí nígbà tí ńlọrọ̀ ń dá tí wàá máa ní mo léèyàn o. Ìyàlẹ́ wo láwàá halẹ̀ mọ́ra wa? Ètò ààbò ó jẹ wá lógún. A ní dákẹ́ àfi táwọn èèyàn bá dé, tá a sì ṣe fídíò pé ah, alihamdulilayi, àwọn èèyàn wa dé látàbújá, wọ́n lọ láyọ̀, wọ́n bọ̀ láyọ̀. Lọ́wọ́ á kú kí lójú yín rí kàbìtì kàbìtì? Ṣé wọ́n nà yín ni? Irú oúnjẹ wo wọ́n fún yín? Irú kí lẹ ṣe ń bẹ̀? Ká gbọ́ lẹ́nu wọn. Bíbélì jẹ́ bẹ́ẹ̀lì yín lórí condition wo? Ṣé lórí ń tẹ́ ẹ ṣe àbí lórí ń tẹ́ ẹ ṣe? Lórí pé ń dáàbò bo ìlú láì gba kọ́bọ̀ lọ́wọ́ ìjọba, láì gba kọ́bọ̀ lọ́wọ́ aráàlú, tẹ́ ẹ kóra yín jọ yí pé iyọ̀ gbọ́dọ̀ jọmọ Yorùbá, olè wẹ́wẹ́wẹ́ ni, olè inú igbó ni, a fẹ́ dáàbò bòlú. Táwa náà wà fún un pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn hunter vigilante á wà àjọ lájọṣepọ̀. Ẹnì pọ̀pọ̀lọpọ̀ náà ti ń pè mí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní farm ní kí lorúkọ ẹ̀ ní Ìdó, àwọn hunter vigilante wọ́n wà registered, wọ́n dẹ̀ ní ètò. Àwọn èyí dẹ̀ dá sọ̀rọ̀ pé à ń jagun gbalẹ̀, à ń dá sọ̀rọ̀ ọlẹ̀ tí ọ̀kàn wọn. Àwọn èyí dá sí i. Èyí tọ́ka wọn ní ètò ààbò nínú igbó. Á tó pè lẹ́yìn ètò àwọn tá a lè bá ṣiṣẹ́ nì. Ọmọlúàbí èèyàn sì pọ̀ lára wọn, wọ́n sì fara wọn jì fúnlẹ̀ Yorùbá. Èyí táwa náà bá sì ní á fi máa ràn wọ́n lọ́wọ́, torí ìjọba ìbílẹ̀ Ẹ̀dó ló tóbi jù nínú local government ìjọba ìbílẹ̀ 11 tí ń bẹ nìbàdàn. 986 square kilometre ní Ìdó, òun ló tóbi jù ní Ìbàdàn. Ó sì ló wà ní nọ́mbà 11 lọ́yọ̀ọ́ State. Àtisbo ló tóbi jù, Àtisbo local government ló tóbi jù. Àtìbà local government lọ́yọ̀ọ́ ló wà ní nọ́mbà 5. Ìdó local government ló wà ní nọ́mbà 11. Ìdó local government ló wà ní nọ́mbà 11 lọ́yọ̀ọ́ State. Torí náà, a wàá ṣe tí ó kárí ilé, tí ó kárí oko. Èyí tá à ń ran kàn látòkè tí ààrẹ fẹ́ gbé lẹ̀, àwọn tí wọ́n mọ ojú igbó náà ní tí wọ́n ní fọwọ́sowọ́pọ̀ tó ṣe pé á lò nínú wọn fún ètò ààbò. Ọlọ́pàá ìwọ̀nú igbó, tí wàhálà bá dé, tọ́lọ́pọ̀ bá lè wọnú igbó, àwọn tọ́lọ́pàá ń pè náà ní. Ẹ rántí nǹkan tí Alhaji Oyomi Hamzat ti gbé níbi ọdún bíi 2 ní Akínyẹlé lọ́nà tó lọ sọ́nà sẹ́yìn, tí wọ́n kidnap àwọn èèyàn. Ìgbà yẹn, àwọn Fúlàní kọ́ wọ́n ṣèyàn, àwọn egede ni. Láwọn èèyàn wa ti ń lọ sí tọ́jọ́ mọ́ Ìlọrin, àwọn vigilante náà wọ́n lọ ṣiṣẹ́ ń bẹ, àwọn ti vigilante ibẹ̀ tọ́lá pé àwọn vigilante náà pé fashion bíi méjì. Àwọn kan fi H bẹ̀rẹ̀ tiwọn, HVGN, àwọn kan VGN, àwọn tí Ìdó ní HVGN. Wọ́n dàgbà àwọn VGN làwọn tó ṣiṣẹ́ tí kí lorúkọ ẹ̀ ti bẹ̀ wọ́n dẹ̀ ṣe dáadáa, tí wọ́n lo àjàbò. Àwọn ìtẹ́rùbà lára wọn náà ń bẹ, wọ́n mú àwọn kinní yẹn balẹ̀, àwọn tí wọ́n mú láàyè ń bẹnu wọ́n dẹ̀ rescue àwọn tí wọ́n kó. Bẹ́ẹ̀ náà làwọn Àmọ̀tẹ́kùn wa náà ń ṣiṣẹ́. Nígbà wọ́n kidnap àwọn kan, ojú ẹsẹ̀ mo pe Mọ́gàjí Akérò, àwọn làwọn ò tí ì gbà mọ́, láwa ti gbọ́ o. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀, ẹ̀pá àwọn èèyàn yín, wọ́n ẹsẹ̀ pé commander kan kí wọ́n tó pe commander kan. Táwa bá sì ti gbọ́, àwọn ò ní pẹ̀lú míì táwọn ò fi pe ẹ̀yìn kò pẹ́ ẹ̀ ni. Àwọn kinní náà ni àwọn Àmọ̀tẹ́kùn làwọn Fúlàní tó jí gbé. Ogún jogun lọ, ìyá àjẹ́ sá fún gbọ́mọgbọ́mọ. Ogun ojú ogun lọ, ìyá àjẹ́ ń sá fún gbọ́mọgbọ́mọ, àwọn Fúlàní tó jí àwọn Àmọ̀tẹ́kùn gbé. Nígbà tí Mọ́gàjí ó pè mí padà pẹ̀lú ẹ̀rín, gbọ́ òótọ́ ni o, wọ́n lọ sọ dẹ́sẹ́ ní tọ́sẹ̀lẹ̀ ni pé Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n lọ ṣọdẹ. Ibi táwọn yẹn ti ń ṣọdẹ tí wọ́n ń dẹ̀gbẹ́ kínú igbó ilẹ̀ làwọn Fúlàní ti kó wọn. Ojú ẹsẹ̀ náà dẹ̀ ni àwọn Àmọ̀tẹ́kùn lọ, wọ́n rí wọn gbà. Wọ́n tún kú òun bẹ́ẹ̀, wọ́n tún lọ ṣiṣẹ́ míì. Gbogbo ẹ̀ lágbéǹgbà náà tí a sì pé Mọ́gàjí Akíró tí wọ́n bá wa sọ̀rọ̀. Ojú tá a bá ti pè wọ́n, wọ́n á sọ̀rọ̀, wọ́n á ṣàlàyé ọ̀rọ̀ fún wa. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ tó ń lọ pé ń pọ̀ ọ̀rọ̀ security ìlú, à ń dá sí o. Iṣẹ́ wa la dẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ bá dẹ̀ mọ̀ mí, ẹ béèrè mi délé ibi tí wọ́n ti bí mi. Orí òdodo làwa máa ń wà. Ẹ̀rù èsì yìí bà wá. Àkọ́kọ́ lórí òdodo, èmi ò nítorí Ọlọ́run ti dá mi, mi ò mọ tí wọ́n ń pè pé kíní kéèyàn sòdodo ni. Àmọ́ èmi ìyájú sí yàn. Ọlọ́run gbọ́ dákun, àmọ́ Ọlọ́run kọ kí ló ṣe. Mọ́ sọ pé kí lèyìn ó ṣe fún ọ, àmọ́ Ọlọ́run gbọ́ dákun. Àmọ́ kéèyàn ọmọ ẹlẹ́rìí kèké jè mí lójú. Ṣé ètè mi ní gbọ̀n bá àbọ̀wọ̀ mi ní gbọ̀n, àbára mi ní gbọ̀n? Torí ẹ̀ ló jẹ́ lánàá gbà mo jáde, ẹsẹ̀ mo tó fi rìn, kẹ́ ẹ bá lè mọ̀ yí pé bàbá yín ọ̀sá. Torí náà wọ́n tó pa náà wá o, wọ́n tó pa náà o. Àwọn NEPA bí àṣọ ọmọ mi, àwọn NEPA ti pa náà, àwọn NEPA ti pa náà. Ọmọ mi nù iye tó dé ìyàdùn ni àwọn NEPA ti pa náà. Àkíláadé. Ẹ jẹ́ á dáwọn ará TikTok lónìí o. Ẹ jẹ́ á dáwọn ará TikTok wa lóhùn. Torí náà àwa tá a bá fẹ́ pè, tá a bá fẹ́ dá sétò pápápá, 08023687432. Àwa tá a wà lórí TikTok, tá a bá fẹ́ dá sétò, 08023687432 iná la fi dá sí ètò. Àwọn tá a bá wà lórí TikTok, ẹ já gbé wa wọlé. Ẹ má bínú, alẹ́ àná ló ti yẹ ká ṣètò yìí, ṣùgbọ́n ẹ̀yin náà ti mọ̀ àsìkò àwẹ̀ láwà. So 08023687432 la fi dá sí ètò. 08023687432 ìní la fi dá sí ètò. Àwọn tá a bá wà lórí TikTok, tẹ́ bá fẹ́ ká gbé yín wọlé, ẹ make a request ká gbé yín sókè, ká gbé yín sókè. Ó dà pé ẹnìkan fẹ́ ká gbé òun sókè tẹ́lẹ̀, bóyá ẹni yẹn ti lọ. Àwọn tá a bá fẹ́ dá sí ètò, ẹ já sí pápápá. So lórí ìdúnkookò tá à ń rí gbà àti ibi tọ́rọ̀ dé dúró, ibi tọ́rọ̀ dé dúró ni pé a dúpẹ́ lọ́wọ́ alága ìjọba ìbílẹ̀ Ìdó, a dúpẹ́ lọ́wọ́ alága ìjọba ìbílẹ̀ Ìdó. So pẹ̀lú akitiyan wọn títí di àná, so ṣe ń dá wa lójú ni pé àwọn ẹ̀ṣọ́ wa mẹ́tẹ̀ẹ̀ta wọ́n wọ ìlú Ìbàdàn padà lónìí. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ wa kù sí, a tó ṣètò ni pé tírú ẹ̀ bá ṣẹlẹ̀, á lọ bá àwọn agbẹjọ́rò, á sì pe àwọn àgbààgbà ń lù CCII, ẹgbẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn, àjọ tó ga jù fún ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn. Ǹjẹ́ á rí nǹkan fẹsẹ̀ lé kí nǹkan ṣẹlẹ̀ kí wọ́n sì wá láti Àbújá wá kó àwọn èèyàn wa? Ẹ jẹ́ á dìde o. Bàbá wa Kábíyèsí Olúbàdàn, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pọ́lọ́run fún yín lálàáfíà. Ọba tó kàwé tó lọ́lá ni yín, tí èsì kò sí nínú àwọn alábọ̀dé ọba. Ẹ jẹ́ á mójútọ́rọ̀ ẹ̀, torí wípé àìláṣọ lárùn pàká ó tó àpérò ọmọ ìríwo. Ìlú Ìbàdàn ò ní bàjẹ́, ìlú ẹnìkọ̀ọ̀kan ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá lápapọ̀ ò ní bàjẹ́. Ẹ jẹ́ á mójútó ọ̀rọ̀ yìí. A rí pé kíní yìí ti ń pọ̀ jù. Kò sí ọjọ́ kan nílẹ̀ Yorùbá tí Fúlàní ò ní pààyàn àbí kí wọ́n jíyàn gbé ní tìbútòrò ilẹ̀ Yorùbá tó fi dé Kogi, Delta, Edo àti Kwara. Ìpínlẹ̀ mẹ́wàá tó jẹ́ ti ọmọ Yorùbá, kò sí ìjọ kan yálà Fúlàní ó pààyàn ní o àbí wọ́n jíyàn gbé. Ṣé bá ṣe wá máa wòran rèé tí ìkọ́ ọmọ wa máa bàjẹ́, táwa kan bá wá sọ̀rọ̀, àwa lẹ́wàá lẹ́ẹ̀ dojúkọ. Ẹjọ́ ẹja ṣọ́ra.
Ètò ààbò ó jẹ wá lógún. So bí nǹkan kan bá wá ṣe wá, former DPO Ondo àtàkọ̀wé ìjọba ìbílẹ̀ Èdó, ẹ mú wọn dáadáa o. Subhana rabbika.